Òṣogbo la wà, tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun, fún Aláròye Online Television, níbi tí àwọn olùkọ́ ní primary àti iléèwé girama tí wọ́n ti ń fi ẹ̀hónú hàn wọ́rọ́wọ́ nípa àwọn ọmọ tí wọ́n wà ní àkàtà àwọn agbébọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ọmọ iléèwé 39 àti àwọn olùkọ́ wọn tí wọ́n wà ńbẹ̀ láti bíi 20 ọjọ́ sẹ́yìn. Wọ́n ń ké sí ìjọba pé kí ìjọba tètè wá ọ̀nà àbáyọ, kán wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò ní àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ní àwọn iléèwé girama, kí wọ́n gba àwọn ọmọ tí wọ́n wà ní àkàtà àwọn agbébọn sílẹ̀ àti olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n ń ké sí ìjọba ní ẹ̀ka jẹ̀ka, ní ìjọba ìbílẹ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ pé kí wọ́n tètè wá ọ̀nà sí, kí wọ́n wo ojútùú sí ìṣòro náà, kí iléèwé kó bàa lè ṣe é lọ fáwọn akẹ́kọ̀ọ́, fáwọn ọmọ kéékèèké. Ìlú Òṣogbo la wà, tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. A ti ń lọ sí ọ̀nà ilé ìjọba báyìí láti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ náà lónìí, ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2026.
Orúkọ mi ni Comrade Babalọlá Babátúndé.
Kí ló dé tá a fi wà níbí lénìí?
A wà níbí lénìí láti bá àwọn èèyàn wa tí ó wà ní ìgbèkùn tí àwọn ajínigbé gbé ní ìgbèkùn àwọn ajínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìjọba ìbílẹ̀ Oríire, àti àwọn tó ti pa. Ká bá wọn kẹ́dùn, ká dẹ̀ bá wọn jà fún safe release wọn, kí wọ́n fi wọ́n sílẹ̀ láì ní àbàwọ́n kankan nínú rárá.
Iṣẹ́ wo lẹ rán síjọba àpapọ̀?
À ń bá iṣẹ́ síjọba àpapọ̀ láti bá wa túbọ̀ dára mọ́ ètò ààbò ní gbogbo iléèwé wa, pé kọ̀ọ̀kan tó yege ó lè lọ gaara, pé láìsí ààbò fún olùkọ́ àti akẹ́kọ̀ọ́, ètò ẹ̀kọ́ ò lè lọ. Láì sì sí ẹ̀kọ́, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kò lè gbèrú síwájú láéláé.
Oyè wo ni ẹ jẹ́ nínú ẹgbẹ́?
Èmi ni alága fún ẹgbẹ́ olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.